Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate you guys. Don't forget to patronize your baby girl. I have new, new, new arrivals for you guys. New arrivals. And guys, ẹ wo, ẹ má bínú that you've not heard from me like a week now, 2 weeks now. Ó rẹ baby girl yín ni o. Ó dẹ̀ pọ̀ díẹ̀. Ṣùgbọ́n Elédùmarè ti gbàkóso. For those of you that call me my loves, my you know my fans, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, honestly, mi mọ̀ pé àwọn èèyàn miss mi tó báyìí o. You guys really turned up for me. Messages every day, checking up on me. In fact, wọ́n fi video call fún báyé mi jẹ́ mi o. Àwọn fans mi ò worry to the extent that they were calling me on video calls. Like, for real, for real. Really appreciate the love. Like, I'm really, really, really grateful and I appreciate every single one of you. Meanwhile, your baby girl is back and better, back and bigger, wallahi, back and gallant gidi gan ni. Lórí àrọ̀ ọ̀rọ̀ amẹ̀bọ̀, we go nowhere. We go nowhere. We go nowhere. Sickness, illness has nothing on us. Bẹ́ẹ̀ ni, lórí gbéborùn àtàmẹ̀bọ̀ ìṣe, amú bí iṣẹ́ ni, we go nowhere. Your baby girl is back and better, back and better. Ara ti lé, ara ti mókun. Adúpẹ́ fòṣà òkè, adúpẹ́ o. Thank you guys for checking up on me. I love you guys. I love you all. And for those of you that don't know how to check up on me, I love you as well. Thank you. And I'm sorry for being away. I miss you guys so much. Miss you guys so much. So we are back and better. Let's get it rolling. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product or with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair, 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their in you know in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big woman hair, so we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tó ń beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business.
That's why I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílẹ̀ tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá rarun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé ah ah, èló ló rarun ẹ̀ yìí? Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé woman hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra woman hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bo lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Wait, guys, so this is a very quick one. We're still going to elaborate on it later. Ìyá ex olórí, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ex olórí yín o, ó fẹ́ remarry, introduction àti gbogbo ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n o, the new husband tó fẹ́ fẹ́, the man, though the man is not as rich as you know the as rich as Bàámi. Wọ́n dẹ̀ ní wípé this man o, although he's comfortable, is okay, but he does not blow money like Bàámi does, especially to ìyá olórí. Ìyá ex olórí is meddling too much. She does not like this man. Although they say this man is a evangelist, is a married man, but he has promised her that she's going to leave and divorce his wife because of ìyẹn ex olórí. Wọ́n ní ṣùgbọ́n ìyá ex olórí ò ní like bọ̀bọ́ yẹn because the guy does not blow money like the other one. Pé bọ̀bọ́ yìí o, kò ná owó fún ìyá olórí, kò blow owó fún ìyá olórí. Ìyá olórí is about the money. She's meddling too much. Ipe kò nífẹ̀ẹ́ bọ̀bọ́ yìí o, nítorí wípé bọ̀bọ́ yìí ò ná owó fún ìyá olórí. Kì í ṣe pé bọ̀bọ́ yìí ò náwó fún olórí, ó náwó fún ex olórí o, ṣùgbọ́n kò ná owó fún ìyá ex olórí. Bóyá tí bí yẹn dẹ̀ tí wàá fẹ́ ìyá ex olórí lẹ́nu ni o, àti wípé man friend ìyá olórí o, ìyẹn lówó, ìyẹn ná owó fún ìyá olórí dáadáa. Ṣùgbọ́n eléyìí is a serious person. Àgbà Jésù dẹ̀ ni. Ó dẹ̀ níyàwó ńlé, ó náà máa fi ìyàwó òun lẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ owó àti pé ìyá olórí ò nífẹ̀ẹ́, kì í ṣe gbajúmọ̀, kì í dẹ̀ ṣe kí ni, kò dẹ̀ máa ná owó yàfùn yàfùn Fún ìyá olórí, láì ṣe pé ìyá olórí ló fẹ́ fẹ́, nítorí Ọlọ́run, ọmọ ló fẹ́ fẹ́, ó dẹ̀ ń tọ́jú ọmọ. Èwo ní ti yá? Èwo ní ti yá? Ìyá is meddling too much, and if care is not taken, ó máa tún da relationship eléyìí tún dàrú, ó tún máa da relationship ọmọ eléyìí, ó tún máa dàrú o. Èmi ò wá mọ ìlú tán fẹ́ lù sí gbẹ̀du eléyìí o. Over to you, ẹ̀yin abiyamọ àgbáyé o. We will elaborate on the story later later, torí ó gùn díẹ̀. Mo kàn ní kí n yàn fún yín ni ká yín jẹ, àmọ́ àyín jẹ ni yíyín jẹ yìí náà ní nǹkan ká kọ́kọ́ yín eléyìí jẹ náà, a máa continue.
Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Happy New Year, compliment to you people. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi, ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ẹ ṣé ní gbogbo ìgbà wa tẹ máa ń pè mí, tí ẹ dẹ̀ trust on me. Thank you, thank you, thank you, thank you. God bless you. Lórí àgbo ìbílẹ̀ la ṣe wá ní ọ̀sán yìí. Àgbo mi ò yí padà. This is Àgbo Ìbílẹ̀ Solution. Tẹ́ wá lórí àgbo ọfà, a lot of people lára àwọn sister, brother, daddy wa tí ọfà máa ń ṣe, tí nǹkan máa ń rìn lára wọn, tí nǹkan bá ń rìn lára èèyàn tó ń rìn bí àbí tí nǹkan jáyàn jẹ, ẹ máa lo àgbo yìí. A ní liquid ẹ̀ tá a fi ọtí ṣe. Àgbo ẹ̀ lélẹ́yìí, ọṣẹ ẹ̀ rèé. Ṣe ti rí ọṣẹ? Ọṣẹ ẹ̀ lélẹ́yìí. Àmọ́ ó máa ń wá ní small quantity yìí, ó máa ń wá ní big quantity. Big one yìí, èèyàn kan ló ní eléyìí ń sìn, ó ní ká báwọn ṣe kékeré àti ńlá. So ọṣẹ kékeré yìí máa ń wá pẹ̀lú àgbo yìí. Tí wọ́n máa fẹ́ ńlá yìí, ẹ máa request sí fún ńlá yìí tá a máa ṣe fún yín. Bí àgbo ọ̀fà lélẹ̀, a ní àgbo jẹ̀dí 3 in 1, a ní àgbo diabetes, arthritis, àgbo ọ̀fà, àgbo jẹ̀dí, a ní àgbo diabetes, high blood pressure, àgbo ọ̀fà, àgbo jẹ̀dí 3 in 1, normal jẹ̀dí, àgbo kòkòrò inú ẹ̀jẹ̀ tẹ́ ẹ bá fẹ́, fún tọmọdé, fún àgbàlagbà. A ní àgbo arthritis, tí nǹkan bá ń ẹsẹ̀, ẹ̀yìn. Arthritis ní ẹsẹ̀ àti ẹ̀yìn máa ti ń ṣèyàn, orúgun ẹsẹ̀ báyìí, àbí normal jẹ̀dí. Normal ẹ̀mí wà tó jẹ́ pé jẹ̀dí ló máa ń ṣèyàn, kì í ṣe arthritis. Àwọn àgbàlagbà arthritis máa ń ṣe. A ní òrí fún arthritis. Òrí yẹn máa ń bá arthritis àgbo wá. So tẹ bá nídìí ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Kò sí àgbo tí à ń tà. Tó bá jẹ́ partial stroke ni, a ní. Tó bá jẹ́ low sperm cancer, a ní. A ní fertility treatment. So àgbo fertility, ẹni tó bá ń wọ́ ọmọ, tó fẹ́ lóyún, a ní àgbo ẹ̀. A ní àgbo infection. So ìtẹ́ bá ti ní ìkẹ́kọ̀ọ́ sí wa, ìtẹ́ bá nídìí, ẹ pè sí wa lórí 07063559591. Nọ́mbà mi máa wà lórí screen ìpolówó mi, ẹ máa rí ń bẹ̀. So powder yìí leléyìí nsìn. Powder yìí alẹ́ lélẹ̀. Tẹ bá rí powder alẹ́, tí nǹkan ọmọkùnrin ò bá ṣiṣẹ́ dáadáa, ẹ̀dá kọ́lẹ̀, alẹ́ lélẹ̀, alẹ́ powder lélẹ̀. Tẹ bá ní ìdákọ́lẹ̀, erosion, gbogbo ẹ̀, nǹkan tẹ bá ti nídìí, ẹ pé Àgbo Ìbílẹ̀ Solution, ó máa help yín. Lórí àwọn obìnrin, àwọn mummy wa, àwọn sister wa tó jẹ́ pé tó ń bá wá, wọn kì í ṣe kí ni, wọn kì í ní urge fún sex. So amẹ́lẹ̀ wá fún wọn. Oyin yìí pẹ̀lú biscuit yìí together, ẹ lè relé, ẹ lè relé, ó dùn ọ́ lélẹ̀. This is the new one. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí eléyìí báyìí? Two two different one ní biscuit yẹn. Ẹ máa jẹ́ pẹ̀lú ẹ̀. Tí ẹ bá ní urge for sex, tẹ́ ẹ ara yóò bá kí n move, ẹ pé Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà níbí báyìí tó máa ṣe fún yín. A ní adẹ̀ ní sweet. Ṣẹ́ ti rí candy sweet yìí? Tẹ́ bá fẹ́ òdìdí báyìí, pieces wà sínú ike. A ní candy sweet, a ní honey. Ṣe rí another honey yìí? A ní candy sweet, a ní honey. Ṣe rí another honey yìí? Wonderful ló ń ṣe. So a ní everything tẹ́ bá fẹ́ fún anything. A ní sugar, a ní powder, a ní honey, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fún sex matter. A ní lubricant tó yẹ pé tí daddy wa bá ń ṣe gan-an, wọn nílò ọ̀tá. A ní waist beads, ìlẹ̀kẹ̀. Tẹ́ bá need waist bead, ìlẹ̀kẹ̀, sweetener náà nìyẹn náà. So ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ọṣẹ mi ò tí ì yí padà. Ọṣẹ Àgbo Ìbílẹ̀ Solution òun ni.
Quantity ẹ̀ wà. Tẹ́ bá fẹ́ big one, this is 20 500 ml, a ní 1 litre, a ní half pint, a ní one pint. So ìtẹ́ bá ti fẹ́ ní kẹ́kàn sí. So òun lélẹ̀, òun lèmi ń lò, lèmi fi ń wẹ̀, lèmi fi ń dán. And then mo ní toner tẹ́ fẹ́ lò. Toner yẹn náà lèmi náà lò. Mi ń lo face cream. Ẹ wo bí Nàìjíríà ṣe gbóná tó. Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà wá gbóná jù báyìí lọ. Bí weather ṣe gbóná ń lù wá yìí, ọṣẹ yìí àti toner yìí, ṣe ti rí toner yìí? No alcohol. Toner yìí lè máa fi clean ojú yín alẹ́ àti àárọ̀. Tẹ́ bá ń lọ bí iṣẹ́, ẹ clean ojú yín, ẹ fi face cream yín sí. Fine if you have face cream, but èmi ò ń lo face cream. Ṣe ti rí? Mi ò ní anything lójú, no makeup except eyelashes. Ṣe ti rí? Òun lélẹ̀ toner. Big one wà, kékeré wà, kékeré ẹ̀ lélẹ̀. So tẹ́ bá fẹ́ big than this one, a máa get ẹ̀ fún yín. So toner, face toner lélẹ̀. And then a ní something oil fún rashes, fún àwọn obìnrin tí ẹ pé tá bá shave nǹkan yẹn, ó máa ń àwọn pimples tó máa ń yọ lábẹ́ obìnrin àbí abíyá yẹn. Tẹ́ bá ẹ̀hún lélẹ̀. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí pábà wà ń bẹ̀? Ábà lèmi, èmi fúnra mi ni mo ṣe. Ṣẹ́ ti rí ábà wà ń bẹ̀? Very nice and good. Ó ta yẹrẹ, ó ní menthol nínú. Tẹ́ pé tẹ́ bá lò báyìí, gbogbo àwọn bọ́ọ̀sì pé ẹ shave yẹn, ẹ ní rashes, ẹ ní nǹkankan ẹ̀, not at all. Òun ni mò ń lò. Ṣẹ́ ti rí nsìn? Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí mi. Tẹ́ bá ń lo ọṣẹ yìí, ọṣẹ yìí, ọṣẹ yìí, ẹ lo oògùn yìí sí, tẹ́ bá rí bí skin ṣe máa dán. Ṣe rí skin tí bá sọ orú cream pẹ̀lú eléyìí, vitamin C, vitamin C 1000 yìí, wàláì tàláì, small lie, ẹ máa rí pé ẹ máa ṣàyàngẹ̀ pa ni. Tẹ bá ti fi ọṣẹ yìí wẹ̀, kẹ máa lo oògùn yìí, ẹ máa rí bẹ́ẹ̀ ṣe máa fine, skin máa fine, tó jẹ́ pé ẹ máa look relax. Kò dẹ̀ ní show ages, is anti ages and lightening tablets. Ó máa jẹ́ kẹ́ light láti inú, kò dẹ̀ ní side effects, because I use it as well. I been using it for a long time. Kí n má para, mi ò ní problem tí wàá ti lògùn. So ẹ̀yin olólùfẹ́ àgbo ìbílẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kàn sí mi. Your love sister is here to help you. Please call my number when you have this message. Thank you so much. God bless you.
So guys, let's get into it. Ní ọjọ́ kìíní àná, I think it's even my last show before it can to go offline. But we thank God for health ṣá. Ara wa ti le padà, ara ti le. Ẹ má bínú once again. I remember my last show lórí ọ̀rọ̀ kábíyèsí ikú bàbá yèyé Aláàfin Ọ̀wọ́adé. Ṣe mọ̀ wípé nígbà míì tí èèyàn bá sọ̀rọ̀, wọ́n máa sọ pé ohun èèyàn, ohun Elédùmarè, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. I said something in my last video that to kábíyèsí the new Aláàfin ìpè tí wọn bá fi àgbà, that is, if he does not respect the one in front of him, the ones at the back, they will disrespect him. Pé àwọn ọba tí ò tó yín, kábíyèsí, wọ́n máa wọ́ ẹ̀yìn gan. Àwọn ọba tí ò tó yín, wọ́n máa wọ́ yín. That is what is happening at the moment with this chairmanship or no chairmanship position. Now, for some of you guys, especially àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa drag the governor of Ọ̀yọ́ State, those set of you that are even bringing the Ọọ̀ni into this chairmanship issue, mo sorry, mi ò rà pé nǹkan kan ń ṣe yín lọ́pọlọ. Kò sí kankan tó kan Ọọ̀ni of Ifẹ̀, kò sí kankan tó kan bàá mi with any chairmanship or no chairmanship of traditional rulers in Oyo State. We all know that there is no closeness with the governor of Oyo State and Kábíyèsí Ọ̀nìrìṣà. Ẹ lè sọ pé closeness wà láàárín wọn. Débi wípé for some of you that are saying bóyá Ọọ̀ni of Ifẹ̀ òun ló ní pé kí Ṣèyí Mákindé, kí governor Ọ̀yọ́ State, kó ṣe kí ni, kó stop Aláàfin, láti remove Aláàfin from the permanent chairman in Oyo State.
If you are saying that, there's something wrong with your head. There's no closeness with the governor of Oyo State and the Ooni of Ife. For you to be saying or to be thinking or to even have the thought that it came from Ooni. Ooni has nothing to do with it, with whatever chairmanship is going on in Osun State. Kì í ṣe governor state wọn for that matter. A dẹ̀ mọ̀ wípé governor, mi ò rò pé ẹ lè rí picture Ọọ̀ni of Ifẹ̀ pẹ̀lú Ọ̀yọ́ State governor pé bóyá àwọn méjèèjì bí àwọn jọ mọ́ra wọn rí àbí wọ́n jọ lọ function kan àbí òde pa wọ́n pọ̀ lọ títí bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn picture wọn tí mi ti rí àbí tí òde ti pa wọ́n pọ̀, ìgbà tí wọ́n ń jẹ ọba ní Ìbàdàn àti eléyìí tí wọ́n jẹ lọ́yọ̀ọ́ yìí ni mo ti sábà ti rí wọn. So that aside, on a very good day, the Aláàfin is supposed to be, he is supposed to be the permanent chairman in Oyo State. Aláàfin ló yẹ kó jẹ́ permanent chairman lọ́yọ̀ọ́. Even if there's going to be any rotational, if there's going to be any rotational chairmanship in Oyo State, it's supposed to be between Aláàfin and Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n. Kò ṣètẹ̀rí Olúbàdàn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, baálẹ̀ ni wọ́n kí wọ́n tó gbadé, baálẹ̀ ni lọ́n fi bẹ̀rẹ̀. Ìlú Igbọ́n, Orílẹ̀ Igbọ́n tí Olúgbọ́n wà, wọ́n ti tẹ ìlú yẹn kí wọ́n tó tẹ, kí wọ́n tó lálàá pé wọ́n fẹ́ bí Ọ̀rànmíyàn, débi wípé bóyá Ọ̀rànmíyàn fẹ́ wá tẹ Ọ̀yọ́ ilé. Ìlú Orílẹ̀ Igbọ́n, ogun òṣì wọn ń di kúrò ń bẹ̀ rí láti day one till very now. A mọ̀ pé ogun ṣí Ọ̀yọ́ many places kan tó wá wà lọ́dọ̀ àna wọn lágọ̀ọ́, ìyẹn àgọ́ tó wá di Ọ̀yọ́ tí Àtìbà kó wọn wá sọ́dọ̀ àwọn àna ẹ̀. Ìyẹn ò tí pé rárá. So even if there's going to be any rotational of chairmanship in Oyo State, it's even supposed to be between Olúgbọ́n and Aláàfin. Tó ń bá wá ní pé bóyá àgbà àbí ìlú tó ebi èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ìlú tó jẹ́ pé ó ti pẹ́ ní Ọ̀yọ́, ẹ máa mú Orílẹ̀ Gbọ́n. Ògbómọ̀ṣọ́, ta ló ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́? Ilẹ̀ Olúgbọ́n lògbómọ̀ṣọ́ wà náà. Ọba márùn-ún ló wà lÓgbómọ̀ṣọ́, ìyẹn kọ́ la fẹ́ sọ. Olúgbọ́n ló ní Ògbómọ̀ṣọ́, baálẹ̀ ló fi bẹ̀rẹ̀ ká tó wá sọ Ìbàdàn. It is for real, it is an insult kí Olúbàdàn àti Ṣọ̀ún kọ́ máa bá Aláàfin máa rotate chairmanship lọ́yọ̀ọ́. Insult ni. Ṣùgbọ́n mo sọ, I say something in my last previous show as well, pé Aláàfin Ọ̀wọ́adé, ṣe rí ibi ìjà tẹ́ ẹ fẹ́ jà, supremacy tẹ́ ẹ fẹ́ jà yẹn, ẹ ò, in fact, you are fighting a lose battle. You will disgrace and embarrass yourself and Ọ̀yọ́. You will turn that throne to a laughing stock. Ẹ máa ìtẹ́ Ọ̀yọ́ yẹn, ẹ máa wọ nílẹ̀, ẹ máa jẹ́ kó di gbákólẹ̀. Apèrè Ọọ̀ni, Ọọ̀ni ò kì í ṣe èèyàn tí yàn forí gbárí pẹ̀lú. Ìwọ ló máa lose. Kò ní jà, kò ní bẹ́ẹ̀ wí, kò ní sọ anything. Kódà bó bá rí ẹ lọ́la, tún kí ẹ. Àpèrè Ọọ̀ni ló ń jà fọ́ni. Àpèrè yẹn, òun ló ń jà fúnra ẹ̀, kì í ṣàpèrè tó fi ń gbárí. Lóòótọ́, kì í ṣe, it is not even the present governor of Oyo State that brought about this bill of rotational chairmanship in Oyo. It's not Seyi Makinde o. Láti ìgbà Akala, Governor Akala lọ́yọ̀ọ́, Ṣọ̀ún àná, the previous Ṣọ̀ún did not even fight for himself. Ṣọ̀ún àná ń jà fún Olúgbọ́n pé Olúgbọ́n ló yẹ kó máa rotate ẹ̀ pẹ̀lú Aláàfin. Ìyẹn Ọba Ṣọ̀ún àná tó gbéṣẹ̀ before kí Ọba Ghandi tó wá wà lórí àpèrè ní Ògbómọ̀ṣọ́ o. Ṣọ̀ún àná was fighting for the Olúgbọ́n to rotate it with Aláàfin, not for himself, not for his throne. Àtìgbà Governor Akala ní bill yẹn ti wà nílẹ̀ tí wọ́n ti ń fight bill yẹn. Àtìgbà Governor Akala ni. Kì í ṣe Governor Ṣèyí Mákindé ló gbé bill yẹn dìde from nowhere. No, bill yẹn ti wà nílẹ̀ tí ọ̀rọ̀ ti wà lé lórí tẹ́lẹ̀ nílẹ̀. Kì í ṣe Governor Ṣèyí Mákindé ló pinlẹ̀ bill yẹn, àbóhun ló create bill yẹn from nowhere, àbóhun ló suggest ẹ̀, àbóhun ló mú suggestion wá. Are you people forgetting that the vice governor for your state, that woman is from Ọ̀yọ́? Ọmọ Ọ̀yọ́ ṣáà ní vice governor lọ́yọ̀ọ́. Ṣé vice governor ò rí bill yẹn kó tó pàṣẹ ẹ̀ ni? Ṣe bọ́ ọmọ Ọ̀yọ́ ni? Kò sí fault Ṣèyí Mákindé rárá rárá rárá. Bill ti wà ńlẹ̀ láti ìgbà Governor Akala ní bill ti wà ńlẹ̀ láti Aláàfin àná. Ṣebí wọ́n jàjà yẹn? Kì í ṣe governor ẹni òun ló pinlẹ̀ bill yẹn o. Kì í ṣe Governor Ṣèyí Mákindé ló gbé ní ó resurrect bill yẹn, àbóhun ló create ẹ̀ rárá o. That bill has been on ground since the Governor Akala days with the late Aláàfin, with the late Aláàfin ni. Ẹ jẹ́ ká máa sọ, ká máa là á, ká fi àbòsí sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣọ̀ún àná ò dẹ̀ jà fúnra ẹ̀. Ṣọ̀ún àná ó ń sọ wípé kí tó bá tẹ̀ máa ro tí Aláàfin bá tẹ̀ máa wípé kó yẹ kó jẹ́ orí Olúgbọ́n ni àwọn tí ẹ̀ ń sọ. So tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ wípé kíní gan sef gan, it's not even suppose it is a in fact embarrassment ni kí Olúbàdàn àti Aláàfin máa rotate chairmanship. Abba èé láti bo síbo. Ah ah. Nínú ìtàn, ṣùgbọ́n Ọ̀yọ́, ọ̀rọ̀ empire kò ṣe empire kọ́, supremacy òṣìṣẹ́ ẹ fẹ́ jà kọ́, a kò ń dákẹ́ ni. Tá a bá ní ká sọ, àwọn ọmọ Ọ̀yọ́ gan ò mọ̀ tán wọn o. Jokes apart o, wọn ò mọ̀ tán wọn o. Wọ́n rò pé gbogbo àlọ́ tí Aláàfin Adéyẹmí àná pa á lẹ̀ lọ́n rò pé òun ló jẹ́ tán. Ọ̀ ìtàn yín kọ́ nìyẹn o. Kò sí nǹkan tí gbogbo Aláàfin àná sọ kọ́ ló wà nù gazette o. Kì í ṣètàn yín nìyẹn o. Tífẹ̀ bá lanu sọ̀rọ̀, ó máa yà yín lẹ́nu o. Kódà àwọn ìlú kéréje kéréje tí wọ́n tiẹ̀ tó yín, ìgbà yẹn gan làwọn gan máa mọ̀ pé adé orí wọn, ìpìlẹ̀ wọn ó ju tọ̀yọ́ gan lọ. Ọ̀yọ́ báwo? Ẹ mọye ìlú tó ti kódà Ẹ̀gbá, wọ́n ti tẹ Ẹ̀gbá before k'Ọ̀rànmíyàn tó tẹ̀yọ́. What are you guys saying? Àwọn ìlú Èkìtì ló ti tẹ̀ before Ọ̀yọ́. Igbó tí wọ́n ti tẹ Igbó, wọ́n ti tẹ Àrẹ̀sà. Mi ò sọ Àrẹ̀sà dúdú o. Oníkòyí wọ́n ti tẹ̀ ẹ́ kó tó tẹ Ọ̀yọ́. Ṣe báwọn tí Ọ̀rànmíyàn dé tí wọ́n gbà nìyẹn, tí wọ́n bá ṣe, tí wọ́n bá dòwò pọ̀, tí wọ́n come into confederation with him láti bá a ṣe lù ú. Ó bá wọn bẹ̀. Supremacy from where to where? Kí ló ń jẹ́ empire? There's nothing like empire. Àpọ́nlé lásán ni tóyìnbó fún yín, fún Ọ̀yọ́ lásán ni. Tá a bá ní ká lọ sínú ìtàn, kò sí nǹkan tó ń jẹ́ empire. Going the word empire, there's no Yoruba word for it. Tó bá dẹ̀ mọ̀, kó sọ fún mi, kí ni Yorùbá word fún empire? Nínú ìlànà ní ilẹ̀ káàárọ̀ oòjíire, there's nothing like empire, both culturally, traditionally, spiritually. That nínú ọ̀dọ́ wa nílẹ̀ káàárọ̀ oòjíire o, nínú ìlànà wa, nínú ìṣe wa, nínú àṣà wa, both culturally, both traditionally, both spiritually, there's nothing like empire. Mi ò sọ ẹ̀yà èmi, mi ò sọ ìlú èmi bọ̀ lọ́dọ̀ wa o, ní ilẹ̀ káàárọ̀ oòjíire níbí o, nǹkan tẹ́ òyìnbó ń pè fún yín, Definition tó wà nínú dictionary yìí wọn wípé wọ́n ń pe empire kò sí nínú ìlànà tiwa ń bí. Òyìnbó ló dé ló pe àwọn Ọ̀yọ́ bẹ́ẹ̀. Kálóyìnbó dé ní ìgbà tí Ifẹ̀ ń lo ọlá ni. Wọ́n mọ̀ wípé empire tó tóbi jù ní gbogbo region tó ń pè Nàìjíríà yìí ti Ifẹ̀ ni. Ká ní pé òyìnbó ti dé nígbà náà. Kò tí ì sákọọ́lẹ̀, inú Ifá ló wà. Ṣé Ifá pé Ọ̀yọ́ ní empire? Kí ló ń jẹ́ empire? Ipe o lọ kó àwọn ọmọ ogun Ìbàrùbá, o lọ fi ń ja àwọn ẹ̀yà ẹ lógun tẹ́ ẹ jọ ń ṣe èdè kan náà, tẹ́ ẹ wá láti ibi kan náà. Ṣé nǹkan tó òyìnbó gan pé empire nínú ìran wọn nìyẹn ni? Òyìnbó tó pè wọn, tó pè yín ní empire. Ẹ wo bó òyìnbó yẹn fúnra ra empire ní Britain. Ẹ wo bóun ṣe jẹ́ empire. Àwọn ẹ̀yà tí ò ń ṣe ẹ̀yà ẹ̀, tí wọ́n ń sọ èdè ẹ̀, down to ibi tá à ń pè ní India lẹ́nìí ni wọ́n lọ, tí wọ́n lọ jà wọ́n, tí wọ́n dẹ̀ tẹrí wọn bá sábẹ́. Nǹkan tó ń pè ní empire nìyẹn. Kì í ṣe ẹ̀yà, kì í ṣe wípé kó o bully ẹ̀yà tẹ́jọ́ ń ṣe èdè kan náà, tẹ wá láti ibì kan náà, kó wá nípò jẹ gàba lé wọn lórí pé wọ́n empire. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìlú mélòó lòyìnbó gan dé tí wọ́n gbà tán lẹ̀? Ṣé àlọ́ tí wọ́n pa fún wọn lọ́yọ̀ọ́ tó yìnbó kọ́ lẹ̀? Àwọn ìlú tó kù, àwọn ọba tó kù ò mọ anything nípa gbogbo àwọn àlọ́ tí Ọ̀yọ́ kọ́ lẹ̀, tí Ọ̀yọ́ sọ fún òyìnbó tó yìnbó kọ́ lẹ̀. Ìyẹn kọ́ ni ìtàn wa náà. Nǹkan tó yìnbó kọ́ lẹ̀ kọ́ ni ìtàn wa. Ìtàn wa dẹ̀ wà documented nínú Ifá. Ìtàn wa ó wà documented nínú Ifá. Ṣé Ifá sọ bẹ́ẹ̀? Kí ni Ifá sọ? Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé, ṣẹ́rẹ́ àwọn tó ń tàn yín, tó ń tì yín, wọn ò nífẹ̀ẹ́ yín. You even went to Abuja to see the president. Ṣèbọ́n ní Aláàfin ò kí ń dìde kíyàn ni? Kí ló tó ṣe dìde? Ṣèbọ́n ní Aláàfin òun ṣèkè èèyàn ni? Ọwọ́ méjèèjì pẹ̀lú ìtẹríba ló fi kí governor, òun ló fi kí President Tinubu. Ìyẹn tẹ̀kọ̀ lèmi fẹ́ sọ. Àwọn kan tán ní ẹ kò yẹ kó lọ, ẹ ìyẹn kọ́, kò sí nǹkan tó wà, kò sí láì fi inú ẹ̀. Kò bá better kí ìyẹn kọ́kọ́ wá kóhun tó wá lọ, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ọmọ kóòtù òjìrè náà ní gbogbo wa. Kò sọ̀rọ̀ nínú yẹn. Nínú speech tí Aláàfin ń kà, ó tún ń dárúkọ empire Ọ̀yọ́. The truth of the matter is, Ọ̀yọ́ ló ń jẹ́ Yorùbá, kò sí irọ́ nínú ìyẹn. Ó wà nínú àkọọ́lẹ̀ lọ́dọ̀ àwọn òyìnbó tẹ́ gba àkọọ́lẹ̀ wọn gẹ́gẹ́ bí ìtàn yín. Ẹ lọ wo gbogbo gazette, gbogbo ìwé tí wọ́n ń gbé jáde fún yín. Ẹ ní kí wọ́n show yín ní the full gazette. Wọ́n, in fact, wọ́n highlight ẹ̀, nǹkan tó ń pè ní Yorùbá land nínú gazette tí Ọ̀yọ́ ń gbé kiri yẹn. Wọn ò ní po, wọ́n máa gé bẹ̀ yẹn kúrò nígbà tó fẹ́ post ẹ̀ fẹ́yìn èèyàn. Ẹni kan post the full one, front and back. It is highlighted there where what they meant by Yorùbá land. Ó wà nínú gazette wọn, ó wà nínú agreement tí wọ́n sign, tóyìnbó sign pẹ̀lú Ọ̀yọ́. Bó ṣe ní agreement tó ń sign pẹ̀lú Ọ̀yọ́ náà ni wọ́n sign pẹ̀lú Ọ̀ọ̀ni, ni wọ́n sign pẹ̀lú Àwùjalẹ̀. Oníkálukú ni wọ́n sign, wọ́n sign kódà dé Ọlọ́fin Ìṣẹ́rí. Àwọn náà ní agreement wọn tí wọ́n sign pẹ̀lú òyìnbó. Ẹ lọ wo gbogbo ẹ̀, Ọ̀yọ́ nìkan kọ́. Nǹkan pọ̀ táwọn èèyàn mọ̀ o. Ọmọ yìí sọ wípé ṣe rí ẹ̀yin Ọ̀yọ́, ẹ fẹ́, ẹ kò fẹ́, ẹ fẹ́ wọ́ àpè. Mo sọ pé àwọn èyí tó jẹ́ àwọn Gàmbàrí, àwọn ìran tó wá tóbi lọ́yọ̀ọ́ tí wọ́n wá sọ wọ́n dọmọ, àwọn ìran Gàmbàrí, Fúlàní, àwọn èyí tí wọ́n ń sọmọ ọkọ lọ́yọ̀ọ́ ni wọ́n ń ṣe gbogbo orí burúkú tí wọ́n ń ṣe yẹn, because ó kàdà wípé ẹ fẹ́ fẹ̀ dí Ọ̀yọ́ síta ni. Aláàfin, àwọn tó ń tàn yín, wọn ò nífẹ̀ẹ́ yín, wọ́n fẹ́ yẹ̀yẹ́ yín ni o. Agbègbè la mọ̀ àwọn èyí tó yẹ kó jórò, tó yẹ kán wá ṣe nífẹ̀ẹ́, kò sẹ́yìn tí wọ́n ti wá mú ìdẹ̀ Ọ̀rànmíyàn ni o, kò sẹ́yìn tí wọ́n ti wá ń gbà láti fi ṣọ̀rọ̀ fún yín. Gbogbo ẹ̀ ní Aláàfin àná ṣe àbẹ́ ìmọ̀ ni.
Ó dàbẹ́ ni wípé I will come with all these gazette and analyse it, àti list of owó oṣù, salaries that were being paid to the àwọn Ọ̀yọ́. Tó bá sọ fún yín pé Awólọ́wọ̀ òun ló degrade office of the Aláàfin, òun ló wá gbé Ọọ̀ni sókè, ẹ sọ fún wọn pé kí wọ́n fún yín evidence ẹ̀, àbí the list of àwọn ọba nígbà tí Ọọ̀ni jáde for the first time ní ọjọ́ kìíní àná, wọn ò tí bí Awólọ́wọ̀ náà. 1917 list nígbà tí Ọọ̀ni lọ sẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe ẹ̀rí ibi tí wọ́n nǹkan tí Awólọ́wọ̀ dé bá òun ló continue. I think I will bring all these gazette out táwọn yóò gbé jáde fún yín láti analyse ẹlẹ́yọ kọ̀ọ̀kan fún yín. Bó tẹ̀ jẹ́ wípé my very good brother Awikonko ó ń gbé gbogbo ẹ̀, ó ń ṣàlàyé ẹ̀ fún yín. Òmò sọ pé bóyá àwọn tó jẹ́ àwọn ọmọ tí wọ́n ń ṣọmọ ọkọ lọ́yọ̀ọ́ ni wọ́n ń ṣe gbogbo orí burúkú yìí. Supremacy láti ṣe Ọọ̀ni ò wá jìnnà sí Aláàfin ni. Tó bá tiẹ̀ ní pé kí wọ́n kí àdálẹ̀ ká tú ṣà, Ọọ̀ni Aláàfin, báwo Aláàfin ṣe fẹ́ jẹ́ number two sọ̀ọ́ni? Tó bá ní ká dàálẹ̀ ká tú ṣà, báwo ni Aláàfin ṣe fẹ́ jẹ́ number two sí Ọọ̀ni? Ó jìnnà síra náà. Odùduwà tẹ́ ń pariwo kiri yìí gan sẹ̀fù gan, kì í ṣe òun ló bí Ọ̀rànmíyàn náà, kì í ṣe bàbá Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn kì í ṣe ọmọ Odùduwà, kì í ṣe ọmọ ọmọ ẹ̀, kì í ṣe ọmọ ẹ̀. Ó jìnnà síra. Ọmọ Ògún lọ̀rànmíyàn, Lákàngẹ̀ lórúkọ ìyá tó bí lọ́mọ, àfin ni ìyá tó bí lọ́mọ, ọmọ Ògún ni. Ìdẹ kò ṣeré àáké Ògún láàdí lákọ̀dé lárọ̀ òye nífẹ̀ẹ́. Erédùnmí ọmọ bíbí Ọ̀rànmíyàn kan ni. Ẹ lọ́ọ́ fẹ́ kẹ́ lọ́ọ́ béèrè ọ̀rọ̀ náà. Kì í ṣọmọ Odùduwà for that matter, kì í ṣọmọ ọmọ ẹ̀, kì í ṣọmọ ẹ̀, kì í ṣọmọ tó fokó ká má wà tiẹ̀ wá sọmọ èyí tó jẹ́ ọmọ Odùduwà gangan tó fokó abẹ́ ẹ̀bí ńkọ́. Àwọn èèyàn kò kí ń sọ̀rọ̀ ni onílé òní fẹ́ kí ìlú bàjẹ́. Nǹkan tó ń jọ yín lójú yẹn kò jọ àwọn kan lójú. Mo fẹ́ jọ olórí, mi ò fẹ́ jọ olórí, kò jọ orú àwọn olúgbọ́n lójú, kò jọ wọ́n lójú. Àfẹ̀yìn tẹ́ ẹ fẹ́ máa jẹ gàba sórí àwọn tó jẹ́ bàbá yín. Kí ló Odù Ifá sọ nípa ìtàn Ọ̀yọ́? Ẹni káwọn ọmọ Ọ̀yọ́ jáde kí wọ́n wá kí Odù Ifá wọn. Nǹkan tó ń kílèmù yẹn kán bọ́ta, kán wá fi ifá kì fún wa ká gbọ́, kán wá fi ifá pàtàn náà fún wa ká gbọ́. Àbí ká ní òmòdù Ifá tán fi tẹ Ọ̀yọ́, odù tó tẹ Ọ̀yọ́, both Ọ̀yọ́ ilé àti Àgọ́dọ̀yọ́, Ọ̀yọ́ ilé àti Àgọ́dọ̀yọ́ tí wọ́n wà lẹ́nìí, odù ọ̀tọ̀ọ̀tọ̀ ló tẹ̀ wọ́n náà. Different odù. Odù tó tẹ Ọ̀yọ́ ilé kọ́ ló tẹ Ọ̀yọ́ Àtìbà. Àbáwọn èèyàn ò tún mọ̀ yẹn ni. Wọ́n jẹ́ kó yé wa nínú fànà Ọ̀yọ́ ilé, Ògbè Alára lodù Ifá tó tẹ̀ ẹ́. Òòrẹ̀ ní gbọ́ràn míyàn jẹ̀gbẹ̀ Ọ̀dẹ́dẹ́ jẹ̀gbẹ̀. That is the real name of ẹni tẹ́ ẹ̀ ń pè ní Ọ̀rànmíyàn àbí ọ̀ràn. There's nothing like Ọ̀rànyàn gan, Ọ̀rànmíyàn ni. Ṣùgbọ́n èyí tó jẹ́ orúkọ ẹ̀ gangan, Jẹ̀gbẹ̀ Ọ̀dẹ́dẹ́ ni. Ọ̀dẹ́dẹ́ Jẹ̀gbẹ̀, Jẹ̀gbẹ̀ Ọ̀dẹ́dẹ́, that is his real name, aka ní Ọ̀rànmíyàn. Even the entity you are calling Odùduwà, orúkọ ò kì í ṣe Odùduwà. His real name is Léèrí Ọlá Òdìdí. Òdìdí Léèrí Ọlá lórúkọ ẹ̀. Wọ́n lórúkọ ọmọ Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ náà ti bí wọn, wọ́n níyàwó ní bàbá. Ọ̀wọ́n rí méjì náà ni ó tẹ Ọ̀yọ́ Àtìbà nígbà tó máa tẹ̀ nílùú. Ẹ má ẹ fẹ́ fẹ̀dí Ọ̀yọ́ bọ́ta. Aláàfin òun ṣe number two sí Ọ̀ọ̀ni, ó jìnnà. And again guys, bóyá àwọn èèyàn kó òwú sétí ni o àbí kò yé mi o, just being deaf on purpose. The word Ọọ̀ni, the word Ọọ̀ni Is not a name of someone. Kì í ṣe orúkọ ènìyàn. It's not a name. Title, title. It is just like Ọlọ́fin, Olúfẹ̀, Àdìmúlà, Ọ̀wá. Those are title names. Aláàfin, Ọlọ́yọ̀ọ́, Olúmùkóró, those are title. Kì í ṣe orúkọ. Aláyélúwà, title ni, kì í ṣe orúkọ ènìyàn. The word Ọọ̀ni, torí àwọn ọ̀dẹ̀ kan, àwọn tó jẹ́ àwọn ọmọ àlè tí ń ṣọmọ ọkọ, tẹ́ ẹ máa máa gbọ́ ẹ, Ọọ̀ni ò kì í ṣọmọ Odùduwà, ẹ abọ̀ rẹ̀ ni, àwọn ọmọ eré ni, ẹ kìnnìkan kìnnìkan ni. Ọ̀rọ̀ ọ̀dẹ̀. Odùduwà kọ́ ló tẹ àpèrè tó wà nífẹ̀ẹ́. Ẹ mọ iye ọba tó ti jẹ before Odùduwà ni. Odùduwà kọ́. Àwọn ọba, ọba yapa. More than 97 ọba ló ti jẹ before Odùduwà, before Léèrè Ọlá kan tó bí Léèrè Ọlá. More than 97 ọba ló ti jẹ. Kì í ṣe pé Odùduwà ló bí gbogbo everybody, rárá o, rárá o. Gbogbo irúnmọlẹ̀ ló bímọ o. 16 communities, ìlú, kingdoms with their kings legitly ló wà nífẹ̀ẹ́. The word Ọọ̀ni is not a name of a person. It is a title, and they've used different different titles in Ile-Ife. The one currently being used now is Ọọ̀ni. Hangànẹ́, wọ́n ti lo Hangànẹ́ náà nífẹ̀ẹ́, wọ́n lo Olúfẹ̀, wọ́n lo Ọlọ́fin, Ọwọ́ Àdìmúlà, wọ́n lò ó. Orúkọ oyè ni. Tágbo ilé ilé bá ti wá, ó lè pick pé orúkọ ilé ìbò fẹ́ máa jẹ́, title yìí ni kẹ́ máa pè mí. It is a title. It is not a name of an individual. Kì í ṣe orúkọ ènìyàn, kì í ṣe èèyàn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Kì í ṣe orúkọ ènìyàn, title ni. Tẹ even Ọ̀yọ́, wọ́n ti lo Ọlọ́yọ̀ọ́ kí wọ́n tó máa lo Aláàfin lẹ́nìí. Wọ́n ti lo Ọlọ́yọ̀ọ́. Tẹ́ ẹ bá lọ sí Ẹ̀gbá, lára àwọn àkọọ́lẹ̀ wọn, Ọlọ́yọ̀ọ́, Ọlọ́yọ̀ọ́ lè máa rí, not even Aláàfin. Aláàfin, Ọlọ́yọ̀ọ́ is a title. Kì í ṣe pé orúkọ ènìyàn kan, rárá o. Title ni, orúkọ oyè ni, orúkọ oyè òun ni. Ọọ̀ni is a title, is not a name of, kì í ṣe orúkọ ènìyàn, and different titles has been used in Ilé-Ifẹ̀. Majority yín ẹ̀ dẹ́fẹ̀ kẹ́ ẹ béèrè ọ̀rọ̀. You just run, àbí you just run along. Èyí tó máa jogún kógún, ogún kógún, ìtànkítàn ló máa pa. Bí ọmọ àbí bí ọmọ ọmọ ẹni tí ò tiẹ̀ tán mọ́ bó ṣe fẹ́ wá jẹ́ olórí báyìí ni kò yé mi. Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn kì í ṣe Odùduwà ló bí i, kì í ṣe ọmọ ẹ̀, kì í ṣe ọmọ ọmọ ẹ̀. Ṣé mo dùúfẹ́ tó bí Ọ̀rànmíyàn ni? Ṣé Odùfá yẹn wá sọ bẹ́ẹ̀ fún yín ni? Torí ọ̀rọ̀ yín kàn máa ń funny sí mi sometimes ni. Ẹ wá wo àwọn ìlú tó jẹ́ pé ẹ tẹ̀ yadé fún wọn, àwọn tó jẹ́ pé baálẹ̀ ni wọ́n, tí wọ́n wá di ọba lénìí, lọ́ máa ń bá yín du chairmanship lọ́yọ̀ọ́. Ṣe rí ẹ̀rẹ́ Aláàfin, ẹ̀ráyé yín lòdì, ṣe ẹ̀ráyé yín lòdì, àbí ẹni tó ń jà fún supremacy, tó ń jà fún olórí. Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lẹ́pọ̀n yín o, Ọ̀yọ́ ló nílé, Ọ̀yọ́ ló ní gbogbo ilẹ̀, Ọ̀yọ́ ló ládé o, Ọ̀yọ́ ló lówó o, Ọ̀yọ́ ló ní ìyàwó yín, gbogbo ẹ̀pọ̀n yín Ọ̀yọ́ ló ní o. Sótán òun náà ti yọ yín ní permanent chairman báyìí tó ń rotate ẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ baálẹ̀. Sótán, sótán. Ọ̀yọ́mèsì, Ọ̀yọ́mèsì tẹ́ ń pariwo Báṣọ̀run, Báṣọ̀run, kò sí Báṣọ̀run lọ́yọ̀ọ́, kò sí Ọ̀yọ́mèsì lọ́yọ̀ọ́. Tábà ní ká máa sọ, ẹ máa rò pé bóyá ẹ ìtẹ̀rẹ́jẹ́fẹ̀ ni, ẹ iye ẹ̀yìn kan ni. Manipulative strategy tẹ́ máa ń lò nìyẹn, just to shut people up. Ọ̀yọ́ ò ever fẹ́ kíyàn sọ ìtàn wọn.
Wọ́n máa ń ṣọ̀tẹ̀ everybody ni. Àwọn fẹ́ dalẹ̀ Yorùbá rú, àwọn fẹ́ divide wọn. Tó bá ti dọ̀rọ̀ ìtàn Ọ̀yọ́, wọ́n ṣe nǹkan tó máa gbé wá nìyẹn, torí ìtàn wọn ò dáa. Ọba tó ta àwọn ìran ẹ̀sẹ̀ rú, Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀, Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀. Ìtàn wà, ó wà nínú àwọn àkọọ́lẹ̀ àwọn òyìnbó tẹ̀ ń gbé tàn wọ́n sórí gan. Àbí ṣé wọ́n kọ́ lẹ̀ ń bẹ́ẹ̀? Ká fi sẹ́nu ká dákẹ́ ni. In all honesty, ká yọ tẹ̀gàn àbí ọ̀rọ̀ àbí ìkùnsínú tó ti wà sẹ́gbẹ̀ẹ́. It's a disgrace kí Olúbàdàn àti Ṣọ̀ún kọ́ máa bá Aláàfin rotate chairmanship. It's a disgrace. Ṣé mo èmi máa sọ òótọ́, èmi ò ń fi sentiment sọ. Ká yọ gbogbo àwọn, ká yọ pé Aláàfin eléyìí o, ká tẹ ìkọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Disgrace ni kí Olúbàdàn àti Ṣọ̀ún èé láti bọ́ síbo kan máa bá Aláàfin rotate chairmanship. Rárá o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àbà kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó má tẹ̀ ní pé kán máa rotate chairmanship lọ́yọ̀ọ́, ibo lolúgbọ́n wà? Àwa jẹ́ wípé tó gbogbo Ọ̀yọ́ bó ṣe tó yẹn, Ìbàdàn baálẹ̀ náà fi bẹ̀rẹ̀, Ṣọ̀ún baálẹ̀ náà fi bẹ̀rẹ̀, àwọn tẹ́ pé baálẹ̀ náà fi bẹ̀rẹ̀ kan tó wá sọ wọ́n kí wọ́n tó wá yadé. Kò ń ṣe pé ìyadé ló wà lórí Olúbàdàn àti Ṣọ̀ún, kì í ṣe ìyadé ló wà lórí wọn, kì í ṣe adé ńlá ló wà lórí wọn, wọ́n yadé fún wọn ni. Ògbómọ̀ṣọ́ rẹ̀kẹ̀rẹ̀, ilẹ̀ Olúgbọ́n lògbómọ̀ṣọ́. Even Ìbàdàn, Ẹ̀gbá ló ní ilẹ̀ Ìbàdàn dé gbogbo bí tẹ́ ń pè ní odò Àṣejìrẹ́ yẹn, ilẹ̀ Ẹ̀gbá ní Ìbàdàn náà. Ẹ̀gbá ló ní Ìbàdàn náà. Ta ni kò mọ̀ yẹn? Kí wọ́n tó kóra wọn lọ sí oko òtókò mi tán wà lénìí. Ẹ̀gbá ló ní Ìbàdàn, everybody know that one, kì í ṣe nǹkan tó bò. Ọ̀tọ̀ ní Ìbàdàn Lágelú bí òkè Ìbàdàn eléyìí yẹn ni. Ilẹ̀ Ẹ̀gbá ní Ìbàdàn, ilẹ̀ Olúgbọ́n ní Ògbómọ̀ṣọ́. Tabatàwá ní pé ká tiẹ̀ ju gbogbo ẹ̀ kalẹ̀ ipe normally, traditionally, kí Olúbàdàn àti Ṣọ̀ún máa bá Aláàfin du chairmanship, rárá o. Bí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ máa wáyé lọ́yọ̀ọ́, Olúgbọ́n àti Aláàfin ló yẹ kó jẹ́. Tí kò bá ti jẹ́ pé bóyá Aláàfin permanent, ipò tí bí a rotation kan fẹ́ wá lọ́yọ̀ọ́ o, ibo lolúgbọ́n wà? It's supposed to be between Olúgbọ́n and Aláàfin, not Baálẹ̀ Ṣọ̀ún, not Baálẹ̀ Olúbàdàn láti máa rotate ẹ̀ pẹ̀lú Aláàfin. Ẹ kò lè rí bàbá Olúgbọ́n nínú àwọn nǹkan tí ò ní mí ní báyìí. They are not pé wọ́n fẹ́ máa pé mo fẹ́ ṣàfẹ́ jẹ gàba, mo fẹ́ jẹ olórí by force, rárá. Nǹkan tó ń jọ wọ́n lójú yẹn kò ń jọ àwọn ọba ìpínlẹ̀, àwọn ọba tó ní ìyá adé lórí. Mo fẹ́ jẹ́ notice me, mo ṣàfẹ́ jẹ́ gàba lórí gbogbo àwọn ọmọ ìyá mi tá a jọ ń sèdè kan náà, mo fẹ́ jẹ́ gàba, mo fẹ́ jẹ́ gàba. Àwọn tó bá jẹ́ wípé tí wọ́n ní adé ìpìlẹ̀, wọn ń jà sórí nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó jẹ́ wípé traditionally, culturally, spiritually, ìlú wọn, adé orí wọn ó ti wà before gbogbo àwọn èyí tẹ́ à ń dárúkọ lénìí. Ẹ lè rí wọn kọ́ máa jà pé mo ṣàfẹ́ jẹ́ notice me, mo ṣàfẹ́ jẹ́ olórí, mo fẹ́ ṣe supremacy, mo fẹ́ jẹ́ emperor, mo fẹ́ kó gbogbo àwọn, mo fẹ́, rárá o, mo fẹ́ gbógun dìde tí ò ní mí nílá láti kó ẹrú lọ́ba tẹ́rú, mo fẹ́ jẹ́ olórí, mo fẹ́ kó, rárá o. Ẹ lọ bọ́ ọ̀ṣì kan tí mo sọ yìí, àwọn tó jẹ́ ọba ìpìlẹ̀ tí wọ́n ní ìyá adé lórí, ẹ lè rí wọn kán máa dù pé mo fẹ́ jẹ́ olórí, mo fẹ́ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ mí, mo fẹ́, rárá o. They don't talk. Oríṣi máa rí pé àwọn Ifẹ̀ ò kì í sọ̀rọ̀. Bí ẹ bá ṣe sọ sí òkè, wọ́n dákẹ́. Bórí kálukú bá dá délé, ó mọlé, ó mọ àpèrè bàbá ẹ̀, ó mọ àkòdì bàbá ẹ̀. Ẹ lè rí Ọ̀ọ̀ni kó máa bọ́ta kó máa sọ̀rọ̀ supremacy kan láti bo síbo, kò sáyè. Àwọn ọba tó ní ìyá adé lórí, ẹ lè rí wọn kán máa jà fún lórí níta. No, they don't do it.
Àwọn tó jẹ́ àwọn ọmọ onílẹ̀, wọn ń jà kiri o. Nǹkan tó jọ àwọn kìíní kò jọ wọ́n lójú. Nǹkan tó ń jọ wọ́n lójú lọ́yọ̀ọ́, tó ń jọ Aláàfin lójú, kò jọ wọ́n lójú. Láwọn ọba tó ní ìyáde lórí. Bí rotation bá tiẹ̀ fẹ́ wá lọ́yọ̀ọ́, ó yẹ kó jẹ́ wípé permanent fẹ́ wá ní Ọ̀yọ́ State o, ní àwọn ìlú tí wọ́n kó sí state kan tó ń create, tó ń pè lọ́yọ̀ọ́, ìgbọ́n ló yẹ kó jẹ́. Wípé wọ́n tẹ̀ fẹ́ rotate yẹn, ó yẹ kó jẹ́ láti láàrin Olúgbọ̀n àtàláàfin ni. Kò yẹ kó jẹ́ baálẹ̀ Ògbómọ̀ṣọ́ àti baálẹ̀ Ìbàdàn kí wọ́n máa bá Aláàfin máa rotate ẹ̀ rárá o. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ká sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Hello guys, hello guys, hello guys. Welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mommies in the house? These are beautiful materials for men. I have style, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, eh? And sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi oh. And the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. We can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mommies and daddies. Look at these beautiful materials. It was style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly. New beautiful, beautiful materials. Beautiful materials, wool materials, not fake or wool, original one. Oh, honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials. So buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin leléyìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn ilé òye o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style apá tí máa fún yín tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband, buy different different different, different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy, mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs.
Beautiful one that all these celebrities, men that they wear. That is what I said. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and so for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again.
Mọ KS1 Màlẹ́kà, má polówó ọtí mọ́. Àwọn àáfàá tí wọ́n sún mọ́ yín, ọ̀rọ̀ tó yẹ ká máa bá yín sọ làwọn bá yín sọ yìí. Akúkú rí pẹ̀lú àwọn àáfàá tẹ́jọ́ ń ṣe múra papọ̀, tẹ́jọ́ ń ṣe hájì papọ̀, ṣùgbọ́n tí ń jẹ́ ìyàlẹ́nu fún wa ni pé tẹ́ ẹ bá ti hájì dé, tẹ́ ẹ tún ti múra dé, ẹ tún ń padà polówó ọtí. Ìyẹn wá ń jẹ́ kó yé wa, ó ń ṣe èmi ò pásítọ̀, ó ń ṣe mí lè mọ̀ pé ṣé àwọn àáfàá tí ẹjọ́ ń ṣe múra papọ̀ ni, tẹ́jọ́ ń ṣe hájì papọ̀ ni, ṣé wọn kì í sọ fún yín pé kẹ́ ẹ má padà polówó ọtí mọ́ ni? Ó túmọ̀ sí pé ẹ kàn jọ ń ṣe múra papọ̀, ẹjọ́ ń ṣe hájì papọ̀, wọn à ní ọ̀rọ̀ orí tán lè bá yín sọ lẹ́nu. Ọ̀rọ̀ tí wọ́n fi gba owó ọwọ́ yín ni wọ́n bá yín sọ. Ọ̀rọ̀ tẹ́ fi ṣàǹfààní fún wọn táwọn fi lọ síbi wàlímọ̀, ibi mólídìí yín, táwọn àfáà ó fi lọ síbi mólídìí wọn, ṣé ni wọ́n bá wọn sọ ni? Ọ̀rọ̀ tí wọ́n á fi táwọn àfáà òfin máa pè wọ́n pé ká wá náwó síbi tọlọ́hun tán lọ, ṣé ni wọ́n bá wọn sọ? Tó bá jẹ́ pé ìnáwó síbi tọlọ́hun ni ó jẹ́ kẹ́ ẹ máa polówó ọtí, ẹ má náwó di tọlọ́hun mọ́ o. Ẹ má náwó di ọlọ́.
Can you ṣe lè imagine? Can you just imagine? Àwọn tó ń sọ yìí o, tí wọ́n bá pè é, tó bá pè àfáà yìí lọ́la pé ẹ send account yín àfáà, ẹ máa sáré send ẹ̀. Tí Fẹ́mi Adébáyọ̀ àbí Màláìkà tán bá pè yín lọ́la, àfáà, ẹ wá ṣàdúrà fún wa, ẹ̀yin lẹ máa kọ́kọ́ jí débẹ̀. Ẹ máa gbàgbé wípé owó ọtí tí wọ́n polówó, tí wọ́n san fún wọn kán fi polówó ọtí, òun ló máa ná fún yín, ló máa fún yín. So Fẹ́mi Adébáyọ̀ àti Màláìkà, wọn ò gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́ nítorí ẹ̀sìn. Kí ni ìpolówó iṣẹ́ tí wọ́n ń ṣe? Báwo ló ṣe jọmọ́ ẹ̀sìn? Báwo ló ṣe kó bá ẹ̀sìn? Àbí o rò pé ọ̀fẹ́ ní ìpolówó tí wọ́n polówó fún honourable, fún ọtí tí wọ́n polówó fún? Ṣé àáfàá yìí mọ millions of naira tí wọ́n san fún wọn? Are you the one that want to pay their bills for them? Àbí ibi tán ti máa rí owó sanwó bills kan lélẹ́yìí àti owó tán máa ná fún yín tẹ́ bá lọ ṣàgbé níbẹ̀? Ẹ ṣé bẹ́ẹ̀ kọ́ ló ti máa rí owó ná fún yín tán bá lọ ṣàgbé? Tẹ́ ẹ bá lọ ṣàgbé níbẹ̀, táwọn bá ṣàgbé tán, tí Màláìkà àti Fẹ́mi Adébáyọ̀ tán bá ṣàgbé tán, owó àgbẹ̀ tí wọ́n ṣe yẹn, wọ́n máa wá ná fún ẹ̀yin àfáà náà tẹ́ ẹ lọ ṣàgbé lọ́dọ̀ wọn, torí gbogbo yín ṣàgbé kiri ni. Àti eré àti orin, èwo ló wà nínú ìsìláàmù yín? O condemn pé Màláìkà ń kọrin, orin tó ń kọ kì í ṣe orin ẹ̀sìn, orin ayé ni. Fẹ́mi Adébáyọ̀ eléré ìtàgé ni, eré ayé ló ń ṣe, kì í ṣe eré ẹ̀sìn, kì í ṣe religion movies ni Fẹ́mi Adébáyọ̀ ń ṣe, kì í ṣe gospel music àbí religion music ni Màláìkà ń kọ. Yet they spend those money for you, you collect it. Ó wá ní pé kọ́ má polówó ọtí mọ́. Àti iṣẹ́ táwọn méjèèjì ń ṣe, èwo ló wà nínú Islam? Débi wípé ọtí tí wọ́n polówó wá ní nǹkan tí àáfàá, bí mo ṣe like àáfàá Akeem Olóṣùkà lórí ìtò ìfà tó ó disappoint mi. Tí mo ṣe respect ètò, thinking òun ọ̀pọ̀ òun sì máa fẹ́ dà pé ọpọlọ ẹ̀ sì ń ṣiṣẹ́, kì í ṣe pé bóyá ẹ̀sìn àti ìwé wọn ló ń ronú fún 100%, ó sì ń apply sense ẹ̀. Ó wá ṣe mí láàánú wípé rárá o, ó faṣọ bojú ni. Òṣùkà tó gbé sórí ò jẹ́ kí medulla oblongata yẹn kó wípé kó máa roll dáadáa mọ́. Ó ti ń affect ọpọlọ wọn. Òṣùkà tí wọ́n rù sórí, ó ti ń affect ọpọlọ wọn. Òṣùkà tó rù sórí ìyẹ̀wò ló wà inú Islam ló wà ní.
Àwọn Punjab tí wọ́n ń gbé òṣùkà sórí, ṣe bí nítorí weather àti climate condition ibi tí wọ́n wà ní Sub-Sahara lọ́hùn, òun ló mú wọn kó máa ru nǹkan sórí. Tẹ́yìn wá gbà á, tó dé pé it has to do with the culture, not religion. Mi wò ó gbóṣùkà sórí, wọ́n wá ní kó má polówó ọtí mọ́. Can you imagine? Nítorí tiẹ̀ àbí nítorí tiẹ̀ náà ṣe lọ sí àjì àbí múra tí wọ́n lọ ẹlẹ́lẹ́yà àtọrin àti eré táwọn méjèèjì jọ ń ṣe, religion wise, ṣó wà nú ẹ̀ ni? Ṣùgbọ́n tán bá lọ ṣàgbé, tán bá gba gbogbo owó wọn, tán bá ná fún yẹn, máa gbà á. Ó wá ní kó má polówó ọtí mọ́. Ibì kọ́kọ́ náà ti máa rọ́ owó tán máa ná fún ẹ̀yin àfáà tẹ́ ẹ bá lọ ṣàgbé lọ́dọ̀ wọn. Tí Fẹ́mi Adébáyọ̀ kó bá ní kó send account ẹ̀, wà á sáré send ẹ̀ sí o. Owó agbe, owó tó tí wọ́n san fúngbà tó polówó ọtí tán, òun ló máa fún ẹ̀ àfáà tó máa gbà. Just imagine. Ó wá bọ́tọ̀ wá lanu kalẹ̀ kó má polówó ọtí mọ́ rárá, torí ìwọ ló máa sanwó ilé wọn tó bá díù, ìwọ ló ń bá wọn bọ́ ọmọ wọn, ìwọ ló ń bọ́ wọn. Àbíbì kankan náà ti máa rí owó láì ṣe pé bóyá wọ́n gbé bàbí wọ́n jalè. Ìwọ ló máa sọ iṣẹ́ tó máa ṣe àbí iṣẹ́ tí wọ́n ò ní ṣe, àbí ibi tí wọ́n ti máa rí owó legitly, àbí ibi tí wọ́n ti ní rí owó legitly. Wọ́n ń ṣayé wọn, wọ́n ń ṣiṣẹ́ legitly. Ó bọ́ síta, ó ń gbé ẹ̀sìn wọlé. Ọ̀rọ̀ ẹ̀sìn ló wà nílẹ̀ yìí ni. Ìwọ ló fẹ́ bá wọn bọ́ family wọn. Ìwọ ló máa sọ iṣẹ́ tó máa accept, ìpolówó tó máa accept àti ìpolówó tó ní accept. Just imagine that. Nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ò rí kankan gidi sọ, ò rí nǹkan ṣe wá sílé lórí kọ́ máa polówó ọtí àbí kọ́ máa polówó ọtí. Nǹkan tó bá àáfàá olóṣùkà lórí nìyẹn, àáfàá Akeem olóṣùkà lórí. Ṣé Fẹ́mi Adébáyọ̀ àti Màlákà sọ fún ẹ pé àwọn jẹ́ àáfàá ni? Ṣé wọ́n jẹ́ ìmáàmù àbí wọ́n jẹ́ ṣéèkì ni? You don't even know the difference between cleric and being a Muslim. O ò mọ ìyàtọ̀ tó wà nínú ẹ̀. Rádaràda. Let's go on.